Hello, everybody. Our elderly people in Yoruba land went and came back. Wọ́n ní kí sòbìà tó dégbò, làbẹ́làbẹ́ là á ké pè. Meaning that before a problem gets to a level where it can be tackled again, you have to call the attention of the necessary means or people that can help, that can help to prevent the escalation of the problem. Now, why am I saying this? Unfortunately, the issue that we are currently having in the body of Christ, it has gotten to a stage where we must take responsibilities for what is happening. Our fathers and mothers must take responsibilities. My generation must take responsibility. How do I mean? It has taken the part that they played and that we played and that so many of us are still playing for us to be having the kind of heresies and lies that have been perpetrated for far so long in an already a false body that they call the body of Christ. And of course, before the coming of the likes of Baba Adeboye and co, the people that were perpetrating it, they were able to manage it just for one reason. They were able to manage it by doing just one thing. And they were successful in the sense that they nurtured the importance of love and humanity or kindness. I will give you one example. I was given birth to in Celestial Church of Christ. Anybody who knows Celestial Church of Christ at Mokola, Ibadan, during the days of Senior Evangelist Adekanbi. Okay? And when I was growing up in the early 80s, my grandmom was still attending Cele. And because I was growing up with her, we were always going together. And those were the days they would give message to someone. And you will not believe it. The church will be the one to pay for the little things they will buy. A lavender, candle, kẹ̀kẹ́, wẹ̀, ọṣẹ lọ́wọ́, Lux, all these things. And the person will come back and give testimony. Now, why did I make that assumption or conclusion that we have a big part to play? We played a very big part in where these evil men have driven us. And that is because we refuse to call the attention of labẹ́labẹ́ Sòbíà ti dégbò báyìí. Ṣùgbọ́n wá bà ní kò bàjẹ́. Such that in this video, I want to establish one of the ways through which they have broken so many homes. And I will start with Baba Adeboye, as perpetrated by the other ones that surround him and they were below him. How can a pastor brainwash a people and tell the wives that him being a pastor is having more authority over somebody's wife tí iṣẹ́ yìí lẹ bá san owó orí ìyàwó? And because the man too, he believes that, hey, touch not my anointed and do my prophet no, whatever a man of God says is the final. Ìyàwó àwa kúrò lẹ́nu òun lọ vigil without the consent of the husband. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀ ọ̀pọ̀ náà ẹ̀yin pásítọ̀ ẹ̀ lẹ́ ń bá àwọn ìyàwó lẹ́sùn, Bible náà dẹ̀ lẹ́ ń kà fún wọn. Baba Adeboye said, and I quote, that if somebody curses you, your parents can remove the curse. If your parents cannot remove the curse, then Your pastor, local parish pastor, will be able to remove it. If he cannot remove it, you take it to provincial area, whatever hierarchy nonsense tán fúnra wọn ní Redeem. And if all these people cannot remove it, then him being a GO is the only person that can remove it. Then if he cannot remove it, then Jesus is the only person that can remove it. I am talking about these things because many homes have been broken by the evil teachings of these mentally derailed men tẹ́ ń pè ní GO, tẹ́ ń pè ní bishop. How much more the children whose parents have labored over them using their dark hair? Now the parents are now having grey hair. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá rádaràda, ẹ ti gba àwọn ọmọ wọn. Ẹ jẹ́ kí àwọn abiyamọ máa jẹun ọmọ mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, àwọn ọmọ yẹn ń ṣiṣẹ́. So this is one big damage in this false body that they call the body of Christ. And if I am lying, ẹ sọ fún mi nínú comment section, because the video is all there lórí social media. You derail a people, you break down family units such that we are now having big problems in the society. How can you pastors make wives believe that you have authority over them? Nǹkan tẹ́ ẹ bá ti ní kán ṣe náà gbúdọ̀ ṣe. Such that when you call for money, the wife is brainwashed, á máa ní ọkọ lára. At times it is the husband that is brainwashed, á máa níyàwó lára. In some homes, àwọn ìyàwó kọ̀ọ̀kan ti jí gìrì. Ọkọ wọn ló kù, ọkọ sì ń ṣe yẹsàyẹsà káàkiri. Ẹ̀yin bàbá rádaràda yìí, baálé ilé á máa wá kúnlẹ̀, wọ́n máa bá yín gbé báàgì káàkiri. Odidi baálé ilé tó ní ọmọ. Ṣe rí fídíò yìí, àwọn èèyàn máa ní Rótìmí àìfẹ̀lẹ̀ kíbòsí ni àìrẹ́nibánijó. Tí n bá kíbòsí yẹn, ẹni tó bá wù kó jó, ẹni tó bá wù kó má jó. Ọ̀rọ̀ àwọn bàbá rádaràda, àwọn bàbá olórí burúkú yìí, ó ti ju ká máa fẹ̀lẹ̀ kíbòsí lọ. Our movement is not by crowd. It is by the people who have conscience. It is going to be run by people who are tired of the lies and the damages that have been perpetrated in this false body, evil, filthy, deadly body called the body of Christ. I am telling you, if you happen to come across this video, I am pleading with you, I am begging you, if this kind of wickedness is operating under your roof as a man, call your wife to order. If such a pastor is saying he has authority over your wife, ẹ gbé wọn wá sórí ìkànnì wa, wá pariwo wọn síta. If such a man is saying he has authority over your husband, àwọn ọkùnrin mi ò ṣiṣẹ́, ìyàwó wọn nìkan ló ń ṣiṣẹ́, ló ń struggle. Wọ́n láwọn ń ṣe bọ́ìbọ́ì lẹ́yìn pásítọ̀ wèrè káàkiri. I have evidences of such men. Wọ́n wà lórí ìkànnì mi, wọn kàn kí n comment ní. A able-bodied man náà máa ní òun gbaṣẹ́ Olúwa, bóun ṣe ń gbé Bible tẹ̀lé pásítọ̀ yẹn, ibẹ̀ lọ́nà tí máa bless. You are a sick person, you shouldn't have married. Ìwọ irú obìnrin bẹ́ẹ̀ yẹn, tó o bá ti bọ́kùnrin yẹn sọ títí tí o bá ti gbọ́, firú ọkùnrin bẹ́ẹ̀ sílẹ̀ kó tó sọ ẹ́ dolórí burúkú. Ẹ̀yin bàbá yìí náà kẹ́dẹ̀ tó lọ bí àgbáre, torí ẹ̀ ní gbélé gbogbo nǹkan tẹ́ kójọ, tẹ́ rò pé bóyá ọrọ̀ ayé ìtàn ní lọ́la. Èmi kọ́ ni mo sọ, torí Bíbélì tẹ́ ẹ̀ ń ká sọ pé aṣièrè ló kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tí ó lò ó. Ẹ park three, four, five private jets, ẹ sì ń gbowó lọ́wọ́ àwọn onírú owó aláta lórí nǹkan tẹ́ lẹ́yìn olórí ibú yìí. Aṣièrè gidi ní gbogbo yín, aṣièrè. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ families tẹ́ ẹ ṣì ń lọ sí chọ́ọ̀chì, tẹ́ ẹ bá tiẹ̀ sọ pé ẹ lè ẹ yé má lọ, ẹ ṣe máa kó ọpọlọ yín dání tẹ́ ẹ bá ń lọ. Their messages are not hidden. They are not far fetched from the fact that they want to continue to enslave you. Ẹ wá wọn alágbára wá dọ̀lẹ, ọlọ́gbọ́n wá dòmùgọ̀ mọ́ wọn lábẹ́. Ẹ ń ṣe Daddy G.O, bíṣọ̀bù, gbogbo yín ò ní kúre. Gbogbo àwọn tẹ̀dẹ̀ tí àwọn òbí tẹ̀ tí tó ń sunkún lọ́wọ́ torí àwọn ọmọ wọn tẹ̀ gbà, ẹ̀yin náà sunkún lórí ọmọ àtọmọ ọmọ ni.
Bẹ́ẹ̀ bá ṣe ń sunkún lórí àwọn ọmọ yín, àwọn ọmọ yín, àwọn ọmọ ọmọ àwọn ọmọ yín ò mọ̀ sunkún lórí àwọn ọmọ ọmọ wọn ni lẹ́yìn ìka àgbàyà yìí. Èmi ò ní bá yín sọ jù báyìí lọ. Nonsense.